Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ̀yin ìyá mi, bàbá mi. A kí yín wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi rí wa kò ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá. Àṣé bójú bá farabalẹ̀ dáadáa, á rí mú. Omi tẹ̀dá bá máa mu kó máa ní ṣàn kọjá ẹ̀. Èyí ló mú kí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ Oòyè Ọ̀jájá Kejì, Ọba Adéyẹyè Ògúnwùsì, orí adé, mo kí yín o bàbá, kẹ́ ẹ pẹ́, ẹ̀mí yóò lórí àpèrè náà gbó gbó, ẹ fọ́ pawú, ẹ fọ́ èrìgì jobi bàbá. Ẹ wò ó, bàbá ti sọ̀rọ̀, ó ní nígbà tí ìyàwó mi àkọ́kọ́ kọ́kọ́ fi mí lẹ̀, wọ́n ní tóun padà sẹ́gbẹ́ àpọ́n, àwọn èèyàn fi òun ṣe yẹ̀yẹ́ ni o. Àwọn èèyàn fi òun ṣe yẹ̀yẹ́, wọ́n yín mú sí òun pàkọ́ pé orí odidi ọba ilẹ̀ Yorùbá ó di ẹni tí ò níyàwó nílé mọ́. Àwọn èèyàn fi òun ṣe yẹ̀yẹ́. Ó ní ṣùgbọ́n sì ń kọ́, ààfin mi ti wá kún tán, ààfin mi ti kún dẹ́múdẹ́mú débi wípé obìnrin ti ń yí lágbàlá mi. Ọọ̀ni Ifẹ̀ Oòyè, bàbá Ọ̀jájá Kejì làwọn, ó ní obìnrin ti ń yí lágbàlá mi. Ọọ̀ni Ifẹ̀ ó sọ̀rọ̀ yìí síta nígbà tó ń bá Ọlọ́run rẹ̀, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣe o, àṣé bá òkú ìṣe ò tán. Bẹ́ẹ̀ ni, bá òkú ìṣe ò tán. Bàbá wa Adéyẹyè Ògúnwùsì, the Ọọ̀ni of Ifẹ̀ Oòyè, ọba ńlá gbogbo ilẹ̀ Yorùbá ni o. Ó ti jáde láti sọ failed marriage tó ní pẹ̀lú ìyàwó ẹ̀ àkọ́kọ́ tó lead sí internet mocking, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi bàbá ṣe yẹ̀yẹ́ lórí line ìgbà yẹn. Ṣùgbọ́n nísìnyí bàbá ti jáde, wọ́n ti sọ̀rọ̀ pé Ọlọ́run ti ṣẹ́gun àwọn, Ọlọ́run ti sọ́dọ̀gọ́, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá tún sọ pé oríṣiríṣi àwọn èèyàn ló fi òun ṣe yẹ̀yẹ́, àti pé àwọn kan tún sọ pé kò sí àpọ́nlé fún ọba tí kò lólórí. Ìyẹn nígbà tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó jẹ́ pé ìgbéyàwó àkọ́kọ́, ìyẹn ìyàwó wọn àkọ́kọ́, ó fi wọ́n sílẹ̀, ó sọ wọ́n padà sí ẹgbẹ́ àpọ́n. Ibẹ̀ ni ó ti sọ̀rọ̀ tó wá ní he was sleeping, pé òun sùn, òun dá sùn, òun dá jí. Bàbá lòun dá sùn, òun dá jí ńgbà yẹn, pé òun gbàdúrà sọ́lọ́run, òun tún rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run wípé ta lòun ṣẹ̀, àbó òun ti tibẹ̀ ṣe bẹ̀, òun ò ṣèyàn kankan náà, pé òun ò dẹ̀ tí ì ṣàbùrú sí ẹnìkan. Ọlọ́run mi, dákun gbàdúrà mi, jẹ́ kí lèmi ó kún fáyà. Orí adé, Ọọ̀ni Ifẹ̀ sọ pé Ọlọ́run sọ fún òun pé kóun fọkàn òun balẹ̀, pé ó máa tó yá ní kíákíá báyìí, pé àwọn olórí máa tó wà lágbàlá tó máa pọ̀, tó máa máa jó mùkúlùmùkẹ́ yàgò yàgò, tó máa máa ṣe kábíyèsí orí adé. Ẹ mọ̀, ṣùgbọ́n sìn Ọọ̀ni ṣe kí ni, Ọọ̀ni ti wá dúpẹ́ o. Ó ní nígbà tí ìgbéyàwó mi àkọ́kọ́ forí ṣọpọ́n, tóun padà sẹ́gbẹ́ àpọ́n, ó láwọn èèyàn fi mí ṣe yẹ̀yẹ́ o, àwọn míì kò tiẹ̀ lápọ̀nlé fún òun mọ́, nítorí pé nígbà tí ò ti sápọ̀nlé fún ọba tí kò lólórí, tóun dẹ̀ ń dá sùn, tóun dẹ̀ ń dájí, tóun wá po lọ́rùn, òun tún bí ní béèrè pé àbí mo ṣẹ̀yàn ni, mi ṣe aburú síyàn, mi ní kẹ́nìkan má da, mi dẹ̀ ní kí olóko má roko. Ẹ wá wò mí lé nísìn, ẹ wá wò bí ààfin mi ṣe kún yẹ́yẹ́ tó fi kún yẹ̀yẹ̀. Bẹ́ẹ̀ ni o, ṣe mọ̀ wípé níbi ọdún mélòó kan sẹ́yìn, ìgbéyàwó àkọ́kọ́ forí ṣọpọ́, ìyẹn ìgbéyàwó pẹ̀lú olórí Naomi. Ìgbéyàwó àkọ́kọ́ ó forí ṣọpọ́, ìyẹn ìgbéyàwó ọba Adéyẹyè Ògúnwùsì. Bẹ́ẹ̀ ni, olórí Naomi, the second wife, ìyẹn ló wá ṣe kí ni, ló sọ̀pá sínú rice wọn o. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé olórí Naomi, second wife, ló ṣe kí ni, ló sọ̀pá sínú rice àwọn èèyàn, tó jẹ́ kó yé àwọn èèyàn pé ìgbéyàwó ọdún 3 ó ti forí ṣọpọ́n o. Ó sọ ọ́ di mímọ̀ lórí Instagram page ẹ̀ wípé ìgbéyàwó ọdún 3 ti forí ṣọpọ́n pẹ̀lú ọba Adéyẹyè Ògúnwùsì. Speaking on her divorce recently, ìyá àrẹ̀mọ, bẹ́ẹ̀ ni, the mother of crown prince, ìyá àrẹ̀mọ Tadéníkàrò. Bẹ́ẹ̀ ni, ìyá àrẹ̀mọ Tadéníkàrò ni o. Ìyá àrẹ̀mọ Tadéníkàrò ti wá ṣe kí ni, ó ti wá wò pé ah.
Ṣé mi ò ti sọ fànù báyìí? Ṣé kìí ṣe pé mo ti sọ, mo ti gbóúnjẹ alẹ́ mi fún ológbò? Ó wá ní ó wá ń ṣe ìyá bí kò padà, bó ṣe olórí Naomi bí kò padà, bí òkè òkun, ẹ jẹ́ ń padà sílé ọkọ mi. Ṣùgbọ́n nígbà tó rí i pé orí adé ti ní ìyàwó mẹ́fà, ó rí i pé orí adé ti ní ìyàwó mẹ́fà, ó wá ní kí ló dé tó wò lè padà síbẹ̀, ìpè lóòótọ́ náà ìgbéyàwó àwọn dùn o. Kódà bó ṣe dùn tó náà ló tún ṣe ní ìkorò náà tó nígbà yẹn. Ìpè nígbà yẹn, she got married to the king, inú òun dùn, but she has learned now that it isn't like that, pé kò ń ṣe pé bóyá ìfẹ́ nìkan ni, bí kò ṣe pé kó tún ní ìfaradà. Ṣùgbọ́n following the crash marriage, Ọọ̀ni move out, Ọọ̀ni move on o. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni ti tẹ̀ síwájú láti fẹ́ ìyàwó mẹ́fà. Ẹ bá wa dúpẹ́. Ara àwọn olórí ìyàwó rèé o: Mariam, bẹ́ẹ̀ ni o, Olórí Elizabeth Akinmuda, Olórí Tobi Phillips, Olórí Ashley, Olórí Ronke àti Olórí Tèmítọ́pẹ́. In the space of 3 months nsìn, láàrin oṣù 3, bẹ́ẹ̀ ni o, nígbà tí bàbá ń ṣe kínni, láàrin oṣù 3 bàbá fẹ́ obìnrin mẹ́fà. Yorùbá ní tí mo fi gbádùn Yorùbá nìyẹn. Yorùbá máa jẹ́ kó yẹ wípé sẹ́ tó o bá ti lọ, òtún wọlé yìí mọ́. Tóbìnrin kan bá ti lọ, tó bá ti rò pé ìdí tó fi sọ pé ẹ̀yin obìnrin, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ má fi ọkùnrin ṣakọ, kẹ má rò pé ẹ tí n bá lọ́nu ayé ẹ kò sí ẹlòmíì. Irọ́ ni o. Ó ṣeé ṣe kó o lọ, kó jẹ́ pé ìwọ ló ká tẹ́ carpet, Ọlọ́run àkọ́bá tẹ́ tiles sílẹ̀ ní nǹkan tí ó ṣẹlẹ̀ rèé tó fi jẹ́ pé náà ó wá ń dun lórí Naomi pé ǹbá mọ̀, ǹbá má ti ṣe o. Nígbà tí mo ṣe tán, ó dà á pọ̀n. Bàbá Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, bàbá, mo kí yín o, the traditional ruler of Ilé Ifẹ̀, mo kí yín o. Kódà bàbá sọ eléyìí di mímọ̀ nígbà tí bàbá fẹ́ ṣe tán mark 48th birthday wọn, bẹ́ẹ̀ ni, and seventh coronation anniversary àti ọdún 7 tó ti wà lórí ìtẹ́ bàbá wọn. Ọ̀ní clarify pé why he marry Mariam Anako àti àwọn tó kù, explain that he try making things change. Òun gbìyànjú láti lè jẹ́ pé kí nǹkan yí padà, ṣùgbọ́n nítorí ipò, nítorí oyè, nǹkan ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, the king has since welcomed three kids. Bẹ́ẹ̀ ni ó ti ṣe kí ni, Ọlọ́run tún ti fi ọmọ mẹ́ta tá lọ́rẹ pẹ̀lú láti ara àwọn ìyàwó méjì tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Ṣe mọ̀ pé bàbá ṣe kí ni, bàbá welcome ìbejì níbẹ̀rẹ̀ ọdún yìí, ìyẹn láti ọwọ́ Olórí Tóbi àti ọkùnrin kan látọwọ́ Olórí Ashley. Ṣẹmọ̀ ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́. Ṣé ẹ ti rí ìta mi sọ fún yín pé àṣà àti ṣe ìṣẹ̀ṣe Yorùbá kò ṣeé parun? Ara nǹkan tá a sọ pé sẹ́ òmìnira ilẹ̀ Yorùbá ẹ̀ jẹ́ àgbà nìyẹn. Ṣé ẹ rí i pé orí adé gan-an ní tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí òun ní gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run kẹ́ wa. Ẹ má wàá jẹ́ kí àwọn wèrè Fúlàní kọ́ wá ba gbogbo nǹkan jẹ́ fún wa. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá Nation ni o, òun nìkan náà ni ọ̀nà àbáyọ. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.